Kúrọ̀lẹ́, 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 kúrọ̀lẹ́. A kí gbogbo èèyàn wa jákèjádò ilẹ̀ Yorùbá. A kí gbogbo àwọn èèyàn wa jákèjádò diaspora tí ń ṣe òkè òkun. Ẹ kúrọ̀lẹ́ o. A tún padà dé sí Koiki Media Vegetable Farm. A wá láti lọ wá wet bíbà ilé ìrọ̀lẹ́ torí fún kíni àti gbẹ ẹ̀fọ́ síbí, ó dẹ̀ ti wù. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ti jáde dáadáa. Ó wá nílò omi. Omi náà la wá láti wípé ká wá fún ẹ̀fọ́ náà jẹ lénìí. Tí a ní pé ká tó fi tó yín létí kí etí yín má bàa di. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá wa pín ètò, kẹ́ dẹ̀ bá wa like, kẹ́ bá wa comment. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa share, kọ́wọn èèyàn wa lè mọ̀ pé àwa wet oko wa. Nítorí pé àwọn kan náà ló gbé kalẹ̀, so that a nílò àti pé ká share kó lè dé ọ̀dọ̀ wọn bí tó bá yẹ kó dé. Ẹ máa bá wa ká lọ, a lọ ní oko bẹ́ẹ̀ láti. Carry this one, go and on water. Go and on water for people.
Ṣé o, oko náà lẹ rí tá à ń wet lọ́wọ́ yẹn o, à ń wet ẹ̀ lọ. Ẹ rí ẹ̀fọ́, àwọn ẹ̀fọ́ yẹn ti jáde, tó dẹ̀ jáde dáadáa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn Èdùà, àwọn onílẹ̀ tó jẹ́ kí ilẹ̀ wa kó jẹ́ ilẹ̀ ọlọ́ràá, tó jẹ́ ilẹ̀ tó dáa. Òun la fi ń gba gbogbo ọmọ Yorùbá ní àǹfààní pé ìwọ tó bá ní ilẹ̀ tó bá wà òkè, tó bá ní ilẹ̀ sínú compound ẹ, nígbà tí Fúlàní ò dẹ̀ jẹ́ ká lọ oko wọ́n sìn, ẹ jẹ́ ká dọ́gbọ́n, ká fi nǹkan méjì mẹ́ta ká fi bọlẹ̀ síbẹ̀. Even bó jẹ́ ilẹ̀ tá a lè fi nǹkan bọlẹ̀ sí, ẹ já wá àpò cement, ká kó yẹ̀pẹ̀ sínú ẹ̀. Tá bá kó yẹ̀pẹ̀ sínú ẹ̀ tán, ká lé iṣu sínú ẹ̀. Bó jẹ́ potato la fẹ́ lé sínú ẹ̀, ẹ já lé ẹ̀. Ká má ṣọ̀lẹ mọ́, ẹ má jẹ́ ká ṣọ̀lẹ. Ká wà fún ara wa, ká kọ́kọ́ encourage ara wa kí ká tẹ̀ tó di pé àá tó máa di blame lórí ìjọba. Ẹ já encourage ara wa. Lóòótọ́ inú igbó wa tí wọ́n ò jẹ́ ká dé, ìjọba ló ní ẹ̀bi yẹn o, àwa náà mọ̀. Ṣùgbọ́n ipasẹ̀ káwa náà ká gbé ìgbésẹ̀, ká gbé kíni, ká ṣe kíni, ká gbé ìgbésẹ̀. Ìgbà yẹn ni àwọn ọmọ wa, àwọn aya wa, ìgbà yẹn ni wọ́n ò ní lè wò gbòòrò, ìgbà yẹn ni wọ́n ò ní lè tọrọ jẹ. Tí wọ́n bá tọrọ kọ́bọ̀, ìwọ̀nba oúnjẹ tí a bá rí tí wọ́n ń rí jẹ, ìgbà yẹn ni a lè máa fìyìn fún àwọn onílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá nílẹ̀ náà tẹ́ fẹ́ fi ràn wá lọ́wọ́, any state, ẹ private chat wa, ẹ private chat Mr. Ọláyọmí Kóìkì, ẹ wọ́n máa kàn sí, ẹ bá kàn sí wọn tí wọ́n máa sọ fún yín bí àwọn tí a wá take over tí wọ́n á máa fi dáko. A nílò ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ibi. Bó jẹ́ ilẹ̀ lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, a fẹ́ gbin iṣu àti kọ oko tó kó dẹ̀ pọ̀. A fẹ́ ra iṣu, iṣu 14 péré la ṣì rí agbára àti rà láti gbìn síbẹ̀. So a sì nílò iṣu lọ́lọ́kanòjọ̀kan. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti pé ká wet oko ilé tó kù, oko ẹ̀fọ́ ilé tó kù. Ẹ ṣé gan ni. Ẹ má bínú sí wa, a ti dé padà, a sáré lọ pọn omi ni. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. A mọ̀ lóore o. Torí pé ìfẹ́ wa lẹ ní tí ẹ fi ń darapọ̀ mọ́ wa gbogbo ìgbà, tí ẹ fi ń bá wa ṣe ètò náà ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni. Òní àti wẹ̀tẹ̀ tán bẹ́yẹn. Kò jù báyìí náà lọ. Lóòótọ́ àgbẹ̀ ní wàhálà, ṣùgbọ́n ìgbà tó bá máa jáde tán, bí ọ̀fẹ́ ló ṣe máa rí. Nígbà tí wọ́n fún wa ní ilẹ̀ yẹn, tí wọ́n pe Mr. Ọláyẹmí Kóìkì pé ilẹ̀ kan wà níbí kan báyìí, pé ṣé wọ́n lè fún, wọ́n lè ríyàn fún kán fi dá oko, tí Mr. Ọláyẹmí Kóìkì dẹ̀ pè wá sí. Láfítà ìgbà yẹn ta débí, a fi ẹ̀fọ́ kékeré kan a fi dánlẹ̀ wò. A fẹ́ fi ẹ̀fọ́ náà, a fẹ́ fi wọ̀nyí sìn. Ẹ wò, igi kaṣú leléyìí tiẹ̀, kaṣú tí à ní àǹfààní sí láti máa ṣà, láti máa jẹ. Ẹ rí pé ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá ni. Ẹ rí ohun tí ó wọ àwọn Fúlàní àti ìjọba Bìrìtìkó lójú nìyẹn o, wọ́n fi fẹ́ gba ilẹ̀ wa. Ẹ̀fọ́ náà ni eléyìí tí a fi dán ilẹ̀ bíbá yìí wò. Ẹ ti rí nsìn, ẹ ti rí. A kàn fi dánlẹ̀ wò ni o, kì í ṣe pé bóyá àdídì sun, kì í ṣe pé bóyá àdídì ìgbà yẹn a ní ká tiẹ̀ kọ́kọ́ wo ilẹ̀ ń wò, kí ló máa mú jáde tí a bá sun tán. Tí a bá ní ká dá oko síbí, kí la máa mú síta? Ṣé ẹ ń wò, ẹ̀fọ́ lélẹ̀. Ilẹ̀ ọlọ́ràá ni ilẹ̀ wa. Ẹ̀fọ́ ni gbogbo eléyìí tẹ́ ń wò yìí. Ẹ̀fọ́ ni, ṣé rí. Tó bá máa rí ọjọ́ bíi méjì mẹ́ta ń sìn, bí eléyìí ṣe kéré tó ń sìn, at least ó máa tó sebẹ̀ lẹ́ẹ̀kan náà tó sì dájú. Ẹ rí, ẹ rí ń sìn. A sì máa fi eléyìí báyìí, a sì máa fi sebẹ̀ lẹ́ẹ̀kan. Tí ìgbẹ́ ń ṣe pé bóyá a ti ṣe kó pọ̀ ńgbà yẹn, a kàn fi dánlẹ̀ wò wípé at least ẹja tiẹ̀ dánlẹ̀ ibi ta ní tán ní ká wá dáko sí, ẹ jẹ́ ká dán wò. Ǹjẹ́ ilẹ̀ ìjẹ́ ó tiẹ̀ dá? Ǹjẹ́ ilẹ̀ ọlọ́ràá ni? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ pé ńgbà tí a dẹ̀ ṣe, ẹ̀fọ́ náà dá débi wípé ó dá débi wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ pé iṣẹ́ náà ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, a nílò iṣu, a ti gbin ẹ̀fọ́, a ti gbin tomatoes, a ti gbin atarodo, a ti gbin ilá, a ti gbin àgbàdo tí gbogbo ẹ̀ pátápátá dẹ̀ ti ń wù. Ìwọ̀nba iṣu 14 tí a ní, tí a rí, a ti gbìn náà lénìí. Ṣùgbọ́n a sì need iṣu bíi 200 pieces. A sì need iṣu bíi at least 200 pieces la sì need, tó máa jẹ́ alàgbẹ̀ alàgbẹ̀ 200 tí a máa gbìn sí orí oko tí a kọ náà. Ẹ jọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ yín. Ẹ má bá wa dá Mr. Ọláyẹmí Kóìkì Media nìkan dá. Ẹ jọ̀ọ́. Nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ oko yẹn, a ti rí èèyàn méjì mẹ́ta kan. Àkọ́kọ́, ẹni tó fún wa ní ilẹ̀ ní another place, tó sọ pé irú kan bí lè pọ̀ wọ́n like ẹ̀ pé ókè, àwọn tún nílẹ̀ kan, ṣé àwọn ní ilẹ̀ bíi two plot kan, ṣé a lè lò ó náà láti fi máa dáko bí a ṣe ń lo bíbà láti fi dáko? Àlẹ́ ní kò sí wàhálà. Ilẹ̀ náà wà ń bẹ̀ ńsìn, a nílò owó láti fi kọ́. Ilẹ̀ ń two plot ni, a nílò owó náà láti fi kọ́ bẹ̀yẹn, because ibẹ̀ yẹn kì í ṣe nǹkan tí àwa lè lọ sọ̀yà sí. Ó pẹ́ táwa ti ṣe oko last. Eléyìí tá kàn ń ṣe níbà, à ń gbìyànjú ni láti pé ká má ṣe ọ̀lẹ. Ìyẹn a nílò owó. Eléyìí náà ká tiẹ̀ kọ́kọ́ gbìn eléyìí náà, a nílò iṣu tí a máa fi sí. Ìdílé mẹ́ta tó sì ràn wá lọ́wọ́. Ìdílé kan fún wa ní owó tí a fi ra àwọn ẹ̀fọ́, tomatoes kankan tí a sún síbẹ̀ yẹn. Ewédú nìkan ló kù báyìí tá a ti sùn. Ewédú yẹn dẹ̀ ti wà, ó ti wà, á ti rà. Àwọn méjì tó fún wa lówó ńgbà yẹn, a ti fi owó wọn, a ti fi ra ohun tó yẹ ká rà. A dẹ̀ ti ra potato náà tí a ti gbin òun náà. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò láti provide oko yìí. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ẹ̀yin tẹ́ dẹ̀ sì fẹ́ ràn wá lọ́wọ́ náà síwájú, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò wá náà, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ebi alẹ́ ò dẹ̀ nípa yín o. Ẹ ní tọrọ jẹ kẹ́yìn ayé yín o. Lọ́lá Ọlọ́run, gbogbo ibi tí ẹ bá ti ń dé, tí àwọn ọmọ yín náà ń dé, Ọlọ́run bá máa gbàbẹ̀ fún yín o. Gbogbo ibi tí ẹ bá ti ń dé, Ọlọ́run bá máa gbàbẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mọ̀ pé ìlú ti lé ǹsìn, ṣùgbọ́n ẹni tó bá rí inú àǹfààní tó ṣe kò ní bá wọn ráhùn, kò ní bá wọn mọ̀ pé ó kàn lè máa fetí gbọ́ ni, ṣùgbọ́n ìwọ̀nba lé ìwọ̀nba díẹ̀ á tún díbì kan. Ohun tí a dẹ̀ ń ṣe kì í dẹ̀ ń ṣe àwa nìkan ló wà fún. Koiki Media Farm la pè é. Ẹ gan ẹ lè pè tí nǹkan ìbá jáde pé àti ẹ̀wá kẹ́ bá wa fún wa fún ẹni báyìí ní oúnjẹ níbì kan báyìí, a máa mú débẹ̀. Tẹ́ bá wo program eléyìí tá lọ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, oko tí wọ́n dá lé ọdún bíi mélòó kan sẹ́yìn náà ni tí nǹkan ẹ̀ jáde, ẹ̀gẹ́ ẹ̀ jáde, wọ́n fi ṣe gàrí tí a lọ cover lóòótọ́. Koiki Media ò sí lára àwọn tó ṣoko yẹn, ṣùgbọ́n wọ́n kàn pè wá ní pé láti pé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá náà ni pé ká wá cover wọn. Lára àwọn tí wọ́n ń jàjà yìí pé ká bọ́ kúrò lóko ẹrú náà ni ó ṣe oko yẹn gbà yẹn, tó fowó kalẹ̀ tán fún àwọn èèyàn wá lówó ńlé. So ẹ wá wo eléyìí táwa náà tún gbé kalẹ̀, tó bá tún ṣẹlẹ̀ tán náà, bá ṣe pín yẹn náà la ṣe máa pín, kì í ṣe nǹkan tí a lè dájẹ. Eléyìí ń ṣe àdájẹ, kò possible, wọn ò ń dá eléyìí jẹ. So ẹ ṣé gan ni o, gbogbo ẹni tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan ni. A mọ̀ ọ́ lóore o, tó pé ìfẹ́ wa lẹ ní, ìfẹ́ wa lẹ ní o, tẹ́ fi ń darapọ̀ mọ́ wa. Gbogbo ìfẹ́ Yorùbá tẹ́ dẹ̀ wá ní ẹ̀, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, a máa nífẹ̀ẹ́ yín náà o, a máa nífẹ̀ẹ́ yín náà o, a nífẹ̀ẹ́ bí yín. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o, a mọ̀ ọ́ lóore o. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ wà nínú àwẹ̀ lọ́wọ́, àwẹ̀ Kìrìsìtẹ́nì, àwẹ̀ Muslim, ẹ ní fèyí ṣe àṣemọ́ o, ẹ pẹ́ láyé o, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé náà, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú àdúrótì o. Mo kí gbogbo wa jákèjádò gbogbo àgbáláyé, gbogbo ibi tí ọmọ Yorùbá sodo sí. Wọn ò ní fi òkú yín, wọn ò ní fi ránṣẹ́ sílé. Òkú yín wọn ò ní fi ránṣẹ́ sílé o. Ẹ ṣé o, a mọ̀ lóore o. Ẹ̀hẹ́n, ẹ̀fọ́ kankan náà tẹ̀ tún wà níbí báyìí tá à ń plant lọ́wọ́ tó tí a rí progress náà ní àti gbàgbé òní. Ẹ ti rí nsìn. Eléyìí náà ń sìn, á tún máa provide ọbẹ̀ kan. Lẹ́nu ọjọ́ mẹ́ta á wá àyè láti pé ká pa àti bàbà sí so that a lè ráyè fàgùn orí ẹ̀. Ẹ ti rí nsìn. Ẹ rí pé ọbẹ̀ ti ṣàn lé oko Koiki Media. Ṣe rí pé ọbẹ̀ ti ṣàn? Ẹ rí nsìn. Ẹ rí pé ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá ni. Nǹkan tí àwọn Fúlàní wèrè yìí. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni. Nǹkan tí àwọn Fúlàní rí nìyí tó fi lọ ń dóde wá sínú oko, tí wọ́n fi wá ká ṣiṣẹ́ ká tó fi wá fẹ́ gba ilẹ̀ wa. Ohun tó ń rí nìyí, ilẹ̀ wa dáa, ilẹ̀ ọlọ́ràá ni. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wo tòmátòsì náà tí a lọ síbí báyìí náà léwọ̀nba díẹ̀ lára nǹkan tí a sọ pé a fi tẹ̀sí ilẹ̀ ibi ńgbà tá a dé bí ńgbà yẹn. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo tòmátòsì náà ń sìn. Ẹ rí i pé òun náà ti ń lọ, ó ti ń lọ. So a ṣẹ̀ wá gbin dìmé tomatoes gangan ta nílò, a ṣẹ̀ gbìn ní báyìí lénìí. But àgbàdo àti ilá tí a gbìn, àwọn yẹn tiẹ̀ ti wù, ẹ̀fọ́ náà ti wù. So a dúpẹ́, ẹ̀fọ́ yẹn lẹ rí tí a lọ wẹ́ẹ̀tì lẹ́ẹ̀kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni o. A dẹ̀ ti gbin ẹ̀fọ́ úgú náà, but ìyẹn ò tí wù. Ìyẹn ò tí wù. Ọjọ́ bíi mélòó kan sẹ́yìn náà la ṣẹ̀ gbìn, ṣùgbọ́n kò tí wù síta. Nígbà tó bá wù náà, a tún máa fi tó yín létí, a máa bò yín gbọ́. Ẹ ṣé o. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run á mú wa délẹ̀ lérí o. Ọlọ́run bá dẹ̀ gbalẹ̀ wa fún wa lọ́wọ́ oko amúnisìn, lọ́wọ́ Fúlàní àfipá báyàn sùn. Ọlọ́run bá máa gbalẹ̀ wa fún wa. Bọ́n fẹ́ bọ́kọ̀, àwa la nílẹ̀ wa, àwa la ní ṣìá ìkẹyìn, àwa la ní glory ìkẹyìn yẹn, àwa la ní. Bí wọ́n fẹ́ bọ́kọ̀, àwa la nílẹ̀ wa, nítorí pé àwa ò lọ disturb wọn lórí ilẹ̀ wọn, àwa la ní. Ẹ ṣé gan ni o. Koiki Media, bring the work closer to your doorstep. Today be the 13th of March, year 2024. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ ṣé o. Ẹ máa pàdé wa nínú oko lọ́la. Kọ́lọ́run jẹ́ kí òjò rọ̀. Tí òjò bá rọ̀, à á tẹ̀síwájú láti máa kọ oko náà, ká kọ Eléyìí tó kù, because ó ṣì pọ̀ díẹ̀. Ṣùgbọ́n tó òjò bá rọ̀, à ń gbàdúrà kó òjò rọ̀ mọ́jú. Tí òjò bá lè rọ̀ mọ́jú, à continue láti máa kọ oko náà ní ọ̀la. Ẹ ṣé gan ni o, ẹ tí ẹ ti darapọ̀ mọ́ wa. God bless you all.